Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ká gbàṣà àti ṣe ilẹ̀ wa lárugẹ. Mo ní ká gbàṣà àti ṣe ilẹ̀ wa lárugẹ o. Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n tún gbọ́. Oyinmomo, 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 Oyinmomo. Ètò ìlera lọ́rọ̀ rẹ o. Ó yá, ẹ bá wa ká lọ. Ẹni lálàáfíà ló ṣe kébékébé. Àlàáfíà lógún ọrọ̀. Bóyá ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀ rẹ o. Ìlera lọ́rọ̀. Ó yá, ẹ bá wa ká lọ. Ìlera lọ́rọ̀. Ká lọ kọ́gbọ́n mọ́gbọ́n. Ìlera lọ́rọ̀.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin èèyàn wa. Mo kí yín káàbọ̀ sórí abala ìlera lọ́rọ̀ lórí ètò Oyinmomo. Orúkọ mi ni Olúbáyọ̀ Adéṣọlá Wíńdàpọ̀ láti iléeṣẹ́ Adéṣọlá Clinic ní Bàrígà. Ohun tí a fẹ́ bá wa sọ̀rọ̀ lórí lónìí, ó dá lórí àìsàn kìíní kan tó wà nínú ara ọkùnrin tí a máa ń pè ní prostate. Mi ò mọ orúkọ tí Yorùbá ń pè é, ṣùgbọ́n ó wà ní ẹnu ọ̀nà agbẹ̀dù ìtọ̀ wa, tó jẹ́ wípé àwọn gbogbo nǹkan tó bá fẹ́ yọjú, tí àìsàn bá fẹ́ yọjú lára kiní yìí, lórí ìtọ̀ ló máa ń ti yọjú. Àwọn àìsàn tó máa ń bá prostate jà ó pín sí oríṣi méjì, ṣùgbọ́n méjèèjì wọ́n máa ń fa kó di pé ó tóbi. Ìyẹn ni àwọn èèyàn wa ń pè ní benign prostatic enlargement. Ìkejì wípé ìyẹn ni ó jẹ́ pé ó tóbi ni o, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tó léwu púpọ̀. Ìkejì òun náà ó máa fa kí prostate kí ó tóbi síbẹ̀, ṣùgbọ́n òun nígbà tá a bá ṣe àyẹ̀wò lé lórí, a máa ń rí wípé cancer ni. Kí wá ní àwọn àpẹẹrẹ tí a máa ń rí tí èèyàn bá ní àìsàn prostate yìí? A di wípé èèyàn ń lọ tọ̀ léraléra. A di wípé tí ìtọ̀ bá ń gbọ̀nyàn, ká tó dé ilé ìtọ̀, a rí pé ìtọ̀ fẹ́ máa jábọ́ sí ṣòkòtò. Tàbí kó jẹ́ wípé a dé ilé ìtọ̀, a fẹ́ tọ̀, ìtọ̀ yẹn ò ní tètè wá, a ní láti kọ́kọ́ fún un lẹ́yìn àsìkò díẹ̀ kó tó di pé ó wá. Ìgbà míì kẹ̀, ó lè jẹ́ kí ìtọ̀ kó kúkú sé pátápátá. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn Yorùbá ṣe máa ń pè ní àìsàn sétọ̀sétọ̀. Ṣùgbọ́n àìsàn tó wà mọ́ tó so mọ́ prostate ó ju ìtọ̀ sísé nìkan lọ. Nígbà tí a bá wá ti rí pé èèyàn ní àrùn sétọ̀sétọ̀ yìí, tó di wípé wọ́n dé hospital, a máa ń fún wọn ní rọ́bà. Ìyẹn la máa ń pè ní urethral catheter láti jẹ́ kí ìtọ̀ wá. Ṣùgbọ́n àwọn àyẹ̀wò tá a máa ń ṣe, àyẹ̀wò ara, tá a bá yẹ ibi tí ẹni náà ń gbà yàgbẹ́, ìyẹn la máa ń pè ní rectal examination. Torí ibẹ̀ yẹn ni ọwọ́ ti lè tó kíní tá à ń pè ní prostate yẹn. Ibẹ̀ la ti máa yẹ̀wò tá a máa rí pé ó tóbi. Ṣùgbọ́n a kàn rí pé ó tóbi ni, a lè sọ bóyá èyí tí ò ní ìpalára ni tàbí èyí tó jẹ́ cancer. Ó dìgbà tá a bá tún ṣe àwọn àyẹ̀wò lọ síwájú. Àwọn àyẹ̀wò wo la máa ń ṣe? Ìkan wà tá a máa ń pè ní PSA, prostate specific antigen. A máa ń yẹ̀ wò nínú ẹ̀jẹ̀. Ó ní level, ó ní ìwọ̀n tó yẹ kó dé tó bá jẹ́ wípé èyí tí ò ní ṣe ọṣẹ́. Ó dẹ̀ ní ìwọ̀n tó máa kọjá tó bá jẹ́ wípé èyí tó jẹ́ wípé àìsàn jẹjẹrẹ ló wà nínú prostate yẹn. Ó tún wá ní kíní kan tá a máa ń pè ní biopsy. A máa mú kékeré lára prostate yẹn. Àwọn abẹ́rẹ́ kan wà tá a máa kì bọ ara prostate yẹn tá a máa fi fa díẹ̀ jáde. Tá a bá ṣe àyẹ̀wò tá à ń pè ní histology lórí ẹ̀, a lè sọ bóyá èyí tó kàn tóbi síbẹ̀ lásán ni tàbí èyí tó ní cancer. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àìsàn yìí ó gbọ́ àwọn òògùn, oríṣiríṣi òògùn wà tá a máa ń lò sí nísìn tó jẹ́ wípé Á di wípé ó ń wọ̀, ó lè wọlé padà kó má tóbi mọ́, kí ìtọ̀ dẹ̀ máa wá bó ṣe yẹ kó wá. Nígbà tí ìtọ̀ bá wá di pé ó ń sé yìí, oríṣiríṣi wàhálà lèèyàn lè bá lórí ẹ̀. Kó di wípé ilé ìtọ̀ gan kòkòrò ń wọbẹ̀, torí ẹni tó ń ki rọ́bà bọ ilé ìtọ̀ ẹ̀ lọ́bọ̀, kòkòrò á wọbẹ̀. Ó ṣeé ṣe kí kòkòrò bẹ́ẹ̀ kó máa di wípé ó ń fà káàkiri, á ba kíndìnrín, á ba àwọn àyè ara tó ń gbé ìtọ̀ wá láti inú kíndìnrín. Paríparí ìtọ́jú kíní yìí náà ni wípé ká ṣiṣẹ́ abẹ fún un. Oríṣiríṣi iṣẹ́ abẹ ló wà nísìn. Àwọn kan wà tá a máa ń pè ní, tí à ń sọ wípé a fi scope ṣe, tó jẹ́ wípé kò ní di wípé wọ́n ń gé ikùn, tó jẹ́ wípé a máa fi iṣẹ́ abẹ, a máa fi yọ kúrò díẹ̀díẹ̀ tá a dẹ̀ mú kúrò. Ṣùgbọ́n a sì tún ń ṣe iṣẹ́ abẹ yìí tó jẹ́ wípé a máa la ikùn, à gbé gbogbo kíní yẹn jáde kúrò. A di wípé ẹni náà ó ti di wípé kò sí ìyọnu mọ́. Ṣùgbọ́n nígbà tá a bá wá yọ kíní yẹn, tá a yọ prostate yẹn, a tún láti ṣe àyẹ̀wò lórí ẹ̀ ká mú àmúdájú wípé kò ń ṣe èyí tó jẹ́ wípé ó ní àìsàn jẹjẹrẹ. Tá a bá wá rí i pé ó tún wá ní àìsàn jẹjẹrẹ, ìtọ́jú tún pọ̀ o, torí wípé à ń láti yọ wóró ẹpọ̀n irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ pé àìsàn jẹjẹrẹ yẹn kò fi ní di wípé ó ń lọ síwájú sí inú ara. Torí wípé once tí èèyàn bá ti ní àìsàn jẹjẹrẹ lára, a lè tí ì sọ ibi tó ti dé, àbí tí èèyàn bá tó ṣe àwọn àyẹ̀wò kan tá a máa ń pè ní bóyá body scan, bone scan, òyẹn a rí wípé bóyá ó ti lọ síwájú. Torí ẹni tó bá ní àìsàn jẹjẹrẹ tó wá láti prostate yẹn, ó tiẹ̀ lè ṣàìní, ó lè ṣàìní àpẹẹrẹ kankan ju wípé ìtọ̀ ń sé, ìtọ̀ ń wá léraléra bíi ti èyí tó jẹ́ pé kò ní jẹjẹrẹ yẹn náà. Ṣùgbọ́n nígbà tó bá ti rí pé ó ti ń lọ káàkiri, á di pé irú ẹni bẹ́ẹ̀ ìgbàròkó ń ro, ọ̀pá ẹ̀yìn ń ro, àwọn eegun ara, torí ibi tí kinní yẹn kọ́kọ́ máa ń ṣe ti ṣe ọṣẹ́ nìyẹn. Kò sí ibi tí ò lè fọ́n lọ nínú ara. Nítorí bẹ́ẹ̀, màá gba gbogbo àwọn ọkùnrin tí wọ́n bá ti ń kọjá 45. In fact, tí èèyàn bá ti pé 50 ọdún, ó di dandan kó máa ṣe àyẹ̀wò ara lọ́dọọdún nípa pé à ń yẹ kíní tá à ń pè ní prostate yẹn wò. Kán dẹ̀ máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tá à ń pè ní PSA yẹn, prostate specific antigen, láti wò bóyá kíní yìí ti ń yọjú ni àbí ó sì wà ńbẹ̀ bó ṣe yẹ kó wà. Torí wípé gbogbo ọmọkùnrin, especially, pàápàá jùlọ ọmọkùnrin tó bá jẹ́ wípé ara pé dáadáa, wọ́n dẹ̀ ń bá obìnrin ní àlòpọ̀, kíní yẹn ó máa ń jẹ́ kí ó máa tóbi sí i. Ó dàbí ẹni tí ó ń sáré ìje náà ni, tí àwọn ẹran ara tó máa máa build up. Bí ẹni pé èèyàn ń ṣe exercise tó di wípé ó ní muscle, tó ń build up muscle. Bẹ́ẹ̀ ni exercise ti kíní yẹn náà ni ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, a máa ń jẹ́ kó tóbi sí i. Bó bá dẹ̀ ṣe ń tóbi sí yẹn, àwọn àpẹẹrẹ tá a máa máa rí náà ni wípé kítọ̀ máa wá séréṣéré, or kéèyàn dé ilé ìtọ̀ kó kọ́kọ́ di wípé òun ṣe sùúrù kítọ̀ tó wá, tàbí kéèyàn kítọ̀ tí ẹ máa gbọ̀nyàn ká tó ṣẹ́jú pẹ́ ìtọ̀ tí ń já sí ṣòkòtò. Àwọn àyẹ̀wò yẹn mo ti ṣàlàyé ẹ̀ síwájú, àwọn ìtọ́jú tó wà náà mo ti ṣàlàyé ẹ̀ síwájú. Nǹkan tí màá máa gbà wá níyànjú ni wípé téèyàn bá ti ń pé 50 ọdún, ó ti di dandan kó máa ṣe àyẹ̀wò yìí lórí prostate. Ìfúnpá nìkan kọ́, àyẹ̀wò ẹ̀jẹ̀ wípé ẹ̀jẹ̀ mi kún, ẹ̀jẹ̀ mi tó nìkan kọ́. Bí mo ṣe ṣàlàyé náà, àyẹ̀wò ara ó pọ̀. Gbogbo àyẹ̀wò, gbogbo ẹ̀yà ara wa ló sì ní àwọn àpẹẹrẹ tá a máa máa rí. Bẹ́ẹ̀ ni àwọn àyẹ̀wò tá a lè ṣe láti wò wípé àpẹẹrẹ ẹ̀yà ara kan ó ń ṣe dáadáa tàbí kò ṣe dáadáa, bẹ́ẹ̀ ló wà. Màá dánu dúró báyìí lórí àyẹ̀wò ti prostate. A tún máa ríra nígbà míì. Orúkọ mi ni Olúbáyọ̀ Adéṣọlá Gbíndàpọ̀ láti ilé-iṣẹ́ Adéṣọlá ní Bàrígà. Ẹ kú déédéé ìwòyí.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.